Ìyá mi o. Èmi kò mà ṣètọ́mọdé ilé ẹ̀ gbọ́dọ̀ mú sí é. Wọ́n gba àrùn ogun sí mi. Èmi títí mi ò rí tí ń béèrè lọ́wọ́ ọfà rẹ̀ pé mo la kíkanjú ọmọ lọ.
Mo jáwé sẹ́nu ìkọjá yìí. Mo sì rí já òní. Wọ́n ti pèsè tó ẹjẹ́ ìfúnwọ́ tí gbogbo ń gbọ́ lójú.
Tí ẹ bá bí bàbá yín dá ẹ kógun wá.
Kùkù kẹ̀kẹ́ wọn ò fògùn jà wáyé pọ̀. Wọ́n ò mú lérè o. Béèrè bá dán wò, ìwú rẹ̀ ọ̀ lọ.
N kò kí n ṣe tí mo ra wọlé láàárọ̀ kí kábíyèsí tójú mi yọ̀dà láyé ní tí ń ṣe ni wọ́n ṣe.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Àṣẹ ló máa ń pa ọba ìjábà máa lọ múra ọjà o.
Tó bá ló jọ nínú ẹyẹkẹ pé rárá, bábá sì ní mọ̀ ń bẹ̀rù ìjà ẹyẹkẹ ní hùn hùn lógun ìjà mọ̀ sọ̀rọ̀.
Wọ́n pàyà rẹ̀.
Ìlú olódì, ìlú amúgbẹ̀kújẹ. Kò sí lè sí àjọṣepọ̀ kankan láàrin àwọn méjèèjì bí ti wulẹ̀ ó mọ.
Ńgbà bá kun ọ lẹ́rú lónìí, tá a pa wọ́n gbọ́dọ̀ lọ. Ńgbà bá tún wá fẹ́ kun ọ lẹ́rú tá a rà mẹ́mọ̀.
Sọ́mọ̀ pé àgékù ejò a máa sọ̀rọ̀ bí agbọ̀n.
Mo fẹ́ kó sọ fún mi pé irọ́ ni wọ́n pa mọ́ pé irú àtọmọ àrè lásán lásán tí ò níbi tó ti sàn wá pé ẹ̀ ń fẹ́ra torí gbà wọn sọ mo pé rọ́ ni òun ní à ń gbà wọn ò mọ ọ̀dọ̀ ọmọ ọba.
Ọmọ ẹrú àṣìṣe ọmọ ẹrú tó ọmọ ẹrú ni ẹ.
Èmi àtọ̀kẹ́mọ̀ ni ayé àfẹ́sọ́nà rẹ̀.
Á dáa fún ọ.
Sí èsì pé wọ́n ti fi nǹkan rán la.
Wá sórí ohun tó gbọ́. Kò tọ̀rọ̀ ni.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Kí ló ń lépa ẹ̀mí mi fún?
Adé rẹ ló wù mí, mo sì fẹ́ máa gbé e lọ.
Ìwọ.
Ẹgbẹ́ àgbẹ̀ àrùn gbárùn. Ìrẹ̀.
Ní tó dá wùwọ́ náà sóò rẹ bọ̀rọ̀ tí wà àti ẹjọ́ ṣe déédéé ara yín ni tẹ́lẹ̀ mọ́ fẹ́ra yín. Ọkọ tèmi ló wá tó fẹ́fẹ́ ó lè fẹ́ tó sì lórí gbé tó ń ṣe sórí ìrí òburú tó bá jẹ́ pé ọ̀rẹ́ èèyàn sọ fún ọpọ̀tọ̀ kẹ́lẹ́ wá bá dọkọ ni ó ní tẹ́lí sí padà bí.
Kí lèyí? Ẹ̀tẹ̀rẹ̀.
Ẹ̀tẹ́ ti bọ̀. Gbogbo olúmọ̀ ní kí ló mọ̀ ti kárí.
Ó dì mọ́ rẹ̀.
Ó dàsẹ̀.
Wọ́n pàṣẹ fún yín pé nìkan kan ò gbọ́dọ̀ jọba nù mí, ẹ sì fọwọ́ padà ọba mi lójú.
Àwọn ọmọ ejò lọ́wọ́ nú.
Ẹ lọ pa gbogbo wọn.
A ti pààyàn tó pọ̀.
Ẹ lọ pa wọn sí. Ẹ pa wọn tán. Á jọ fi wèrè kóra wọn. Wọ́n ti tẹ̀mí padà. Ẹ kò gùn jàdùn amúgbẹ̀kún. Kọ́ máa wà nùtàn wípé ìlú ọ̀hún èmi ni mo parun. Kábíyèsí ìlú wọn kankan. Mo fẹ́ rí orí rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ kógun.
Ẹ yí àpẹ ti dà ó de. Ẹ fòfò ẹ̀mí ṣe wọ́n.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ oní ọlọ́kun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ àwọn oní ọlọ́sà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ó yẹ gbẹ́mí débẹ̀.
Àlejò inú rẹ ti bóde. Ẹ bá gbági má di tílẹ̀tílẹ̀ dandan kó gbọ́n táyé ń wí. Tá a bá tẹ gbọ̀ngbọ̀n dandan ni kó sọ mi sùúrù. Mo ní àtàlejò inú ẹ bóde.
Ó kú lónìí.
Èmi. Tí ẹ mọ̀ tán lórí ìlànà.
Èmi. Ilẹ̀ ogun ayé kan ò ní lé títí kó borí ogun ọ̀run. Ìjẹ̀gbọ̀n kan ò ní lé kó borí Olódùmarè.
Alẹ́pọ̀ àjàtẹ́ ológì ní èfè kòkòtò lẹ́pọ̀.
Kí ni? Òkú ewúrẹ́ àpọ̀ tẹ́lútẹ́lú, òkú àkùtàn ńlá wà pẹ́ mọ́lẹ̀ fọ́n. Gúlúkọ̀sì ṣe gbìyànjú tó tí ń pọ̀fọ̀ lé lórí, tí ń pọ̀fọ̀ lé lórí pé kó dìde, ọba ò dìde.
Wọ́n dábẹ̀ ẹ gbà mí.
Ìyàwó ní pẹ́ẹ́rù ló dẹ̀dẹ̀ o. Ọkọ ní pẹ́ẹ́rù ló dẹ̀dẹ̀ o. Ọdún ayé rẹ̀ bí ìyàwó abáyé dúpẹ́. Ìyàwó ní sọnù lọ́dẹ̀dẹ̀ o.
Ìyàwó ní sọnù lọ́dẹ̀dẹ̀ o. Ọmọ náà ò ní sọnù lọ́dẹ̀dẹ̀ o.
Olúwa mi, èmi kọ́, ikú mi kọ́, Olúwa mi wà ní wọ́n bá pa ẹ̀, ikú ti pa wọ́n lọ.
Ohun tá a bá ṣe ṣóun làbọ̀ wá bá. Ẹ mà sóhun tí a ṣe tó pamọ́ títí. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ìtànjẹ ò sí nínú fọ́tò.
Rò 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 kó tó ṣe é. A kì í tẹ̀sẹ̀ bódò tán ká wá máa pariwo òtútù. You see these side chicks, they are very bad o. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé wọ́n kálá o, wọ́n dájú. Owó àlè onípele ìpele là ń ṣòwò àlè. You better be careful because level pass level. Ẹni rí wọn tí ó sá sóbíà ẹlẹ́sẹ̀ mẹ́wàá ká. Hey, my brother, my brother, oh. Say the truth, say the truth.
And let the truth set you free.
So the truth will set you free. Oh.
And let the truth set you free.
Òkú kì í fara pamọ́ fẹ́ni tí ó sìn o, brother, brother o. 'Cause a problem shared o is half solved. Là ń ṣòwò àlè. You better be careful because level pass level. Ẹni rí wọn tí ó sá sóbíà ẹlẹ́sẹ̀ mẹ́wàá ká. Hey, my brother, my brother, oh. Say the truth, say the truth.
And let the truth.
Sonia, right? Ah, má bẹ̀rù, má fòyà. Mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu pé báwo ni mo ṣe mọ̀ ẹ́. Mo mọ̀ pé ó mọ̀ mí. But first of all, let me introduce myself. I am Barrister Temidun Koka. Yes, Koka. Ìyàwó Engineer Motayo Koka. Má bẹ̀rù, má bẹ̀rù. Ṣòrí mi ò wá láti wá dá ẹ lágara. Eh? Mo kàn fẹ́ kémi àti ẹ jọ ní conversation ni. Mutual conversation, alright? To start with, ọkọ mi sọ nǹkan tó transpire láàrin ìwọ àti ẹ fún mi. Okay? And that is why I put it upon myself to come and tell you that you should please stay away from my husband. Mi ò fẹ́ rí ẹ ní àgbègbè ọkọ mi, mi ò dẹ̀ fẹ́ rí ẹ ní sàkání ilé mi. Stay away from my husband, stay away from my marriage. Mo dẹ̀ fẹ́ kó gbọ́, bẹ́ẹ̀ mo fẹ́ kó gbà. Torí tí o bá fi etí ẹ gbọ́, Ọlọ́run ò ní jẹ́ kó fẹ̀mí ẹ̀ dì. I understand your plight, yeah. Ọmọ orí títì ni ẹ, you're a street girl, o dẹ̀ ń hustle, o ní ìdòwò. Ordinarily kò yẹ kí n fún ẹ lówó, but màá wo ọlá Ọlọ́run ẹ lára. I'll give you some money. But owó tí mo fẹ́ fún ẹ, mi ò ní kó fi jẹ̀kọ o, bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò ní kó fi jàkàrà. I want you to make use of it and get rid of this filthy thing you put in your tummy. Or you claim that you have in that tummy.
Well, madam, I understand your plight. Tó bá jẹ́ mi náà ni, mo máa wà nínú irú ipò tẹ́ wà. But let me tell you something. Unfortunately, ilé tèmi ti wá, wọn kì í ṣe oyún níbẹ̀.
Oh, that's thoughtful. Very good and nice. You can keep it to yourself. It's your property. Tọ́jú ẹ̀, you can do anything you want to do with it. Tó bá bí o lè sún jẹ, o lè fi ṣe barbecue, whatsoever you want to do with it. It's okay.
Oh, you're so funny. Excuse you, madam. Sherry, oyún tó wà nínú mi, your husband, ọkọ yín, ń ló fún mi. Wọ́n dẹ̀ máa bí ni.
I understand as a woman, woman to woman. Eh, I know that you are going to be going through some depression at the moment, but it's fine. Mi ò wá láti wá gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Má kàn wà níta, má máa ṣe tèmi. As long as you don't disturb me. Bó ṣe rí oyún yìí, wọ́n máa fi oyún bímọ ni, wọ́n ò dẹ̀ máa bí eléyìí. What's funny? Is she going crazy or something?
I'm sorry. Forgive my manners. This is so funny. Ah! Ẹnu òpùrọ́ ẹ̀ ò kì í ṣẹ̀jẹ̀ o. Máa wo bí irọ́ ṣe dán mọ́rán lẹ́nu ẹ̀. Ó dẹ̀ ń parọ́, irọ́ dẹ̀ ń dùn, ó dàbí oyin, ó dàbí àádùn lẹ́nu ẹ̀. Ìwọ Mọ́táyọ̀ fún wọn lóyún. For your best information, ọkọ tèmi, Ọmọ́táyọ̀ Kòkà, kò lè fún obìnrin kankan ní oyún. Nínú test tí mo ṣe fún yín, analysis tó jáde ni wípé Mọ́táyọ̀ ní azoospermia. Azo what? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? It's a condition where the men's semen doesn't have a sperm. Yeah.
What?
You're surprised.
What? What?
What the? Like I said earlier, mo mọ̀ pé ọmọ orí títì ni ẹ́, and you will need money to keep up. For that reason, I'll give you some money. Tí bá dẹ̀ ti fún ẹ ní owó yẹn, I want you to stay away from my husband. Stay away from my marriage. Don't even come close to my home. Bí bẹ́ẹ̀ kọ́, ah! Wàá dá ẹ̀mí ara ẹ ní agara. Àwọn tó ní ẹ́, wọ́n á padà fojú sunkún ẹ ni. Ìwọ olè, oníjìbìtì, onínàbì, aṣẹ́wó, ọ̀fọ́n.
Ó alẹ́ ogun àwítẹ́lẹ̀, ogun àwítẹ́lẹ̀, ìmọ̀ ìparọ́ arọ èyí tó bá gbọ́n ó tó dání àgbà ohun ẹ̀ àgbà ìjàkadì ẹ má má ṣe o. A kì í gbẹ̀rù erin sórí ká má fẹsẹ̀ wá rẹ̀
Ìwọ ni mo wá rí. Mo fẹ́ bẹ sọ̀rọ̀ kan ni o. Torí wípé wọ́n sọ wípé ọmọ ìyá méjì kò kí ń réwèlé. Àwọn owó tó ń ná lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbo ló ti ń rí? Àwọn owó yẹn pọ̀. Èmi àti ẹ̀jẹ̀ mọ̀ pé o ò níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ wo ló ń ṣe? Níbo lowó yẹn ti ń wọlé?
Sister mi, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ sí mi ò tí ì yé mi. I mean, where are you driving at? 'Cause ṣéyàn ti wá report mi fún yín pé mo jalè àbí mo mú nǹkan tí ò kí ń ṣe tèmi? 'Cause ibo ni mo ti ń rówó? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọmọ kékeré ni mí.
Ṣó dìgbà tí wọ́n bá tó wá fẹjọ́ ẹ̀sùn mi pé òun jalè kí n tó béèrè ibi táàbúrò mi ti ń rówó?
Yes, until then, ẹ ní right láti máa bi mí ní gbogbo question tẹ́ ń bi mí yìí. Ṣọmọ kékeré ni mí ni? Uh-uh. I'm a fine girl. Mo láwọn toasters tó ń fún mi lówó, tó ń gbé mi jáde, tó ń gbé mi débẹ̀, tó ń náwó fún mi. Uh-uh. Ṣé mi tó láti lówó ni?
Sonia, àkísà máa lò gbà rí i. Èmi náà máa ṣe sisi. Owó tó ná yẹn pọ̀ ju nǹkan tọkùnrin máa kó fún ẹ lọ. Èmi ní tiẹ̀, jẹ́wọ́ fún mi bó lówó yẹn ti ń wọlé. Iṣẹ́ kí ló ń ṣe gangan?
Àǹtí mi, ẹ̀ka ẹ̀ mi ì like nǹkan tẹ́ ń sọ yìí náà. Ah ah, ẹ ti ń lọ fà ọ́, kò yé mi. Ah ah, ẹ jọ̀ọ́, ṣé ilé tí mò ń gbé náà ló bàbàrà tó yẹn, àbí mọ́tò tí mò ń wà ní èèyàn kan ò wá rí tó fi jẹ́ pé mi ò lè dá ní owó tó yẹ kí n ní? Owó mélòó náà lẹ́ ń pariwo? Owó mélòó?
Ok, ọkọ mi, bóyá àgbékalẹ̀ mi ni ò dáa, bóyá bí mo ṣe bí ẹ ni ò dáa. Ṣùgbọ́n pé mi àti ẹ náà ni àjú méjì lọ. Wọ́n dẹ̀ sọ wípé àtòkèrè báyìí lólójújì tí ń mẹ́kún ẹ̀sùn. Ó dẹ̀ jọ ọkọ mi, sọ fún mi, èmi náà ló lè jẹ́wọ́ fún un. Níbo lowó yìí ti ń wọlé gangan? Owó yìí pọ̀.
Owó yìí pọ̀, owó yìí pọ̀, ẹ ṣáà ń tẹnumọ́ owó yìí pọ̀. Ó dáa, tẹ́ bá fẹ́ gbọ́, mo ní boyfriend. Hmm? Mo ní boyfriend alálùbáríkà. Boyfriend tí Ọlọ́run jogún fún mi.
Ọkọ tèmi tó ń náwó fún mi, tó ń gbé mi jáde, tó ń take care mi, tó mọ̀ pé baby girl lifestyle ló yẹ kí n gbé, tó dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, tó ń ṣe fún mi. Bẹ́ẹ̀ ni.
Sonia, hey, mo ń sọ tèmi o. Mo ń sọ tèmi, jẹ́wọ́ fún mi. Èmi nìkan náà ló lè sọ fún, jẹ́wọ́ fún mi. Hey, mo sọ tèmi, Sonia o.
Ṣé mo nǹkan? Láti òní lọ, tí n bá ti send owó sí yín, because you don't know the source, Ẹ má gbà. Tẹ́ bá rí alert, ẹ dá padà sórí fóònù mi. Bẹ́ẹ̀ ṣe fẹ́ máa lọ́ mi fún yẹn, ẹ má jẹ́ kí n gbàdúrà fún yín o. Mi ò like ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah ah, ẹ dẹ̀ ń lọ́ mi ní fún. Mo ti sọ fún yín, boyfriend mi, òun ló ń provide gbogbo needs mi. So ṣé mo pọ̀ jù àbí mo kéré jù fọ́kùnrin láti tọ́jú ni? Ah ah, mo dẹ̀ ń bá yín sọ, ẹ̀ ń parẹ́, kò yé mi.
Ládùúrò owó
Ẹ dẹ̀ ń pàrokò fún mi. I don't like it, please.
Ó dá o.
Fún nǹkan tẹ́ wá ṣe yìí, mi ò ní send owó sí yín mọ́. Gbogbo owó tí mo dẹ̀ ti send sí yín tàtẹ̀yìn wá, ẹ bá mi dá padà sórí fóònù mi. Tí bá ti send owó sí yín, ẹ̀yin ẹ dá padà, ẹ ní ìdẹ̀ nìyẹn.
Sonia.
Ẹ wò, ẹ fi mí sílẹ̀ jàre.
Mo sọ tèmi o.
Rò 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 kó tó ṣe é. A kì í tẹ̀sẹ̀
Sonia baby.
káwa máa pariwo
Let me compliment you.
You see these chicks,
You're not looking bad. Don't bother to say thank you.
Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé wọ́n kára
Mo kàn fẹ́ wá sọ fún ẹ ní wípé ó ṣe mí láàánú fún ẹ. Yeah. Because bóyá àwọn tó fún ẹ ní street OT ni wọn ò gbé ẹ débẹ̀ tán ni. Bóyá àwọn lọ kó ẹ àbí wọ́n ló choose láti má gbẹ̀kọ́. I mean, tell me, báwo ló ṣe máa ní o fẹ́ blackmail èèyàn tó dẹ̀ máa jẹ́ kójú ẹ hàn nínú fídíò? Come off it. That's a bad market. Ojú ẹ ò ní pawó because ojú yẹn ò ní wọ poster, man.
Madam.
Yeah?
I think you're getting the whole point of this wrong.
Really?
Yes.
Tell me.
Ọkọ yín ni gbajúmọ̀. Ẹ̀yin àtọkọ yín ni ojú máa tì at the end of the day. I have nothing to lose. Have you forgotten that? Tí fídíò yẹn bá fi lè leak síta, ẹ̀yin ni family people máa máa pè. Ẹ̀yin àtọkọ yín lẹ máa ní láti hold family meeting àbí kẹ́ hold press conference síbì kan. I have nothing to worry about.
Oh my God.
I'm still single. Mo sì lè lọ jayé ní anywhere tí n bá fẹ́ jayé mi.
Oh, really?
Yes, of course.
So, you think I actually care? Jẹ́ n burst bubble ẹ̀. Mo fẹ́ advice ẹ pé má send video yẹn sórí WhatsApp broadcast nìkan. Yeah, I want you to go to all social media platforms. I want you to do the Facebook, the Instagram, Twitter, Threads, and the likes of all. Ṣé wá rí, torí pé èmi fẹ́ kí fídíò yẹn kó go viral, má ṣe favour kan fún ẹ, má bẹ̀ sanwó àwọn bloggers. Yeah, I'll pay to the head not. Yeah, mo mọ̀ wípé kò easy láti get contact Gistlover, but màá wà, I'll go extra mile. Yes, I'll get his or her contact. Mo fẹ́ kó gbé. I'll pay Gossip Mail. Oh, Yahoo Soja is my very good friend. Àjọṣe kékeré, àjọdàgbà ni. Ó tiẹ̀ lè má gbowó lọ́wọ́ mi.
Ẹ ti gbàgbé Instablog.
My bad. So, o like Instablog náà? Àwọn náà, they are good. Àwọn náà máa ń gbé nǹkan gan. I'll pay them. Ẹ bọ̀, ó kàn wá jẹ́ wípé at the end of the day, gbogbo owó tí máa ná sí orí àwọn blogs yìí, fídíò yẹn kò wá freaky tó. I mean, ó wà boring sí mi. Kí ló dé? Ah, ọkọ mi ò ṣe rí èèyàn bẹ́ẹ̀ yẹn. Ọkọ tèmi máa ń gbé mi débẹ̀ tó bá wà nulẹ̀. Why? Ó kàn fún ní missionary, ó dẹ̀ wà lókè. Why? Come on now. Ó yẹ kó fún lóríṣiríṣi styles. Bóyá kó fún ní bíi 69, kó fún ní cowgirl. Ọmọ a ní wheelbarrow. A lot of styles. Ó kò wá bí ọkọ̀ ṣe díẹ̀ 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 kó ah.
Madam, you can't blame me for that.
Oh, really?
You should blame your husband. Kò mọ eré ṣe ni. Ó wà boring.
Kíní ẹ̀ ò tún kò le tó, kò tóbi tó. Ó ṣe ló ó rọ̀, ó ti rọ̀ jù. Kò le mọ́ mi bó ṣe yẹ kó le. So kò gbé mi débẹ̀ tó.
Ah, ah no. A jẹ́ pé wọ́n lò dùn. You are not sweet in the middle. Yeah, because tó bá yẹ pé wọ́n fúnra rẹ̀ ó wà slippery, ó dẹ̀ wà slimy ni, ó máa gbé ẹ débẹ̀, mo mẹ́ni tí mo ní. Ah, oh.
Kò dùn mọ́ mi, kò dùn mọ́ mi. Àlọ́ ó ṣàn, ó wálẹ̀, kò tóbi rárá.
Ah, ṣé kànga ni wọ́n ni?
Ó kéré.
Ah, ṣé bẹ́ẹ̀ ló ṣe fẹ̀ tó ni? Ah, ah, ó tiẹ̀ tún já. Ó yẹ kí wọ́n náà máa lo sweetener now. Kó lo àwọn iṣẹ́ tó máa lò tó máa jẹ́ kó tight, kó firm. Ìyẹn gan ni wọ́n náà máa fi enjoy ẹ̀. Ah ah.
Ọkọ yín gangan ni ò dùn. Ọkọ yín ò dùn. Mi ì gbádùn ọkọ yín. Mi ì gbádùn ẹ̀ rárá. Kò mọ eré ṣe.
Ìwọ ló dùn, baby. Ìwọ ló fẹ́. So my candid advice, tó bá ti délé, gbìyànjú kó lọ tún ara ẹ ṣe. Kò ń ṣe ojú nìkan ló yẹ kó máa náwó sí o, àbí Brazilian or whatsoever. Take care of that place, alright? So like I said, make sure kó charge phone ẹ dáadáa because ó máa long gan. Yeah. A máa ní láti ṣe live gan. A máa gbé wá sórí TikTok. Yeah.
Madam,
Tí o bá dẹ̀ ní iná, gbìyànjú kó get power bank.
báwo lẹ ṣe pàdé ọkọ yín? Because mo sure pé kò lè jẹ́ kíní. It will be on the street. Street girl ní ẹ tètè sọ fún mi. Colleague lẹ́yìn lẹ jẹ́ sí mi, mi mọ̀.
Oh.
Mo ṣẹ̀ mọ̀, ẹ ṣẹ̀ ń gbé mi débẹ̀ gangan ní báyìí.
Oh, really?
Yes, ìyẹn lé nírò ó ti tẹ níyì kó má mọ̀ pé street person ni.
Wow. I like that. Ìwọ náà mọ̀ pé ọba jọba lọ ti jàkadì kan. Like I said, get ready. Tomorrow is going to be a long thing. Kúrò lára mọ́tò yẹn, mo fẹ́ drive off.
Oh, ẹ̀yin lẹ gbé mọ́tò wá.
Yeah, èmi ni mo wà.
This woman is crazy.
Clock it, baby. Clock it.
Ah, olórí burúkú lobìnrin yìí o. Ti jáṣẹ́ mọ́ mi lọ́wọ́. God will punish you. Ah, ọmọ. Ilé ìyá wèrè o, ilé tún crazy on another dimension. Ah, mo ti ń rí wèrè, ilé tún ju wèrè lọ. Ah, ọmọ. Ó dẹ̀ jẹ́ kí n weak. Ọmọ, iṣẹ́ ilé ti já màá ní. Ah, báwo mo ṣe fẹ́ lọ ilé gan báyìí?
Ẹni fàyà sílé sóyan àlè láyò. Ẹni tó torí afẹ́ ayé sọ́ra ẹnu bí òkò. Ohun ojú ẹ̀ bá rí kó yára
Hello, Tayo. Ìwọ náà. O ní guts láti rán ìyàwó ẹ sí mi kó wá embarrass mi, àbí? Ó dà pé o ti gbàgbé. Èmi Sonia mà ni. Yes, of course. Nǹkan tí mo dẹ̀ fi ń jẹ́ Sonia, màá jẹ́ kó mọ̀. Ó mà láyà o. Ó ń fi mí ṣeré. Ah, ó ń fi mí ṣeré. Ó ń fi ẹkùn ṣeré nìyẹn. Bí mo ṣe ń drop call yìí, atẹ́gùn mi á fẹ́ sí. Nuisance.
Èwo ni gbàràn mi tó sọra ẹ̀dẹ́lẹ́rù ajínigbé.
Má jẹ́ n parọ́ tán. Your wife is such a genius. Ah, that woman is good. Damn.
You're right.
Ah.
Gbogbo ìgbà tí bá jókòó báyìí tí mò ń rántí nǹkan tó ṣe, ìpẹ̀kún máa ń mú mi ni. Má rò pé, do I really deserve this woman?
See, that lady messed up with your own person.
Ìpín àbáwáyé yàtọ̀tọ̀, kádàrá wa ò jọra.
Sure. Má jẹ́ n parọ́ tán. Kò sí nǹkan tí èèyàn tún wá pẹ̀lú irú obìnrin bẹ́ẹ̀ tọ́lọ́run fi jíǹkí èèyàn tó dúró tì yàn.
Kò sí o.
Lẹ́yìn Ọlọ́run ọba ẹ̀, Tèmídùn ló yẹ kó tún máa bọ̀.
Òun ni o. Lẹ́yìn Ọlọ́run, òun ló yẹ kí n tún máa bọ̀ o. Ah, kò sí rọ́ńbẹ́ o. Kò sí rọ́ńbẹ́.
Wait a minute. Ìwọ náà má ti kúndùn ọtí mímu mọ́.
Ah, well, not as bad as I thought.
Not bad at all.
Àmọ́ Adéoyè, ẹ̀rù ń bà mí o.
Ẹ̀rù bíi ti báwo? Kí ló ń bà ẹ́ lẹ́rù?
Ṣé o mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn lágbára gan? Tèmídùn dẹ̀ dákẹ́, kò bínú, kò sọ̀rọ̀, kò sọ pé òun fẹ́ kọ̀ mí sílẹ̀, kò sọ̀rọ̀ nípa ẹ̀. She just kept mute as if everything is fine. Ó choose láti clean mess yẹn. She swept everything under the carpet as if there is no problem. I'm scared.
Ṣé kí n má parọ́ tán ẹ̀? Ẹ̀rù ń bà èmi náà. Because orí adákẹ́ má fọ̀hún. Ó ní oró tó gbé sínú tó sódò sọ́kàn ẹ̀ tí ó ti sọ jáde. See, ẹni tó sọ̀kò ló máa dìyẹ. Rather, ẹni tó sọ̀kò ló ọmọ ẹyẹ tí ẹyẹ bẹ́ mọ́. Iye ẹyẹ ti ṣe wọ́n tó lè ṣe o. Ṣé ẹni tó sọ̀kò lu ọmọ ẹyẹ tí ẹyẹ fò lọ, kó múra sérí ẹsẹ̀ o, torí ẹyẹ tó fò lọ àmọ́ nǹkan tó ń padà bọ̀ wá ṣe. Lọ́ ṣe ní ẹyẹ àdàgbà kúkú. Bá a mọ bí ẹyẹ tí a fò, bó o bá rẹyẹ, wọ́n sọ̀kò fẹ́yẹ. I am scared. I am.
Ẹ má má fi irun mú ohun tẹ́ ẹ ò ní jẹ. Ìjẹ tí ẹ ń jẹ tẹ̀tẹ̀.
Ah! Táíwò, adúrú nǹkan tó tó báyìí ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, ó dẹ̀ bù mí gbọ́. Jọ tiẹ̀ ní sùúrù náà. Àwọn ọpọlọ tó máa ń lò tó máa ń gbé kalẹ̀ yẹn, níbo gan ló ti máa ń rí wọn ná? Ọmọ Kẹ́hìndé, what sort of question is that? Ah, have you forgotten the nature of my job? Ṣó ti gbàgbé pé ọpọlọ ni àwọn lọ́ọ̀yà fi ń ṣiṣẹ́ ni? Jọ tí mi ò bá ní ọpọlọ, báwo ni mo ṣe fẹ́ run career mi? Mọ́táyọ̀ owe you a lot. Ah, baby, ọpọlọ la fi ń jẹun o. Ah, hey, but hey, Taiwo, you're such a crazy girl. As in, mo kàn, ṣé o pé mo ṣe ń fún mi gist yẹn, mo kàn ń try láti ro in my head wípé how did you even come about it? How? I know. You know I love my husband and I love my marriage so very much, and I will do anything to keep my home. Kenny, wèrè ni wọ́n náà. Ah, àjọmọ́ra wa now. Eh? Irọ́ o. Ó yàtọ̀ síra wọn o, ó jìnnà síra wọn. Sórí irú èyí tí wọ́n ní yìí, èmi ò nírú ẹ̀ o. Ah, mo gbé fún ẹ. Kenny, I need to tell you something. Ṣé mo pé ojú bọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́? Blackmailers can be very, very crazy. See, the only time tó lè fi bọ́ lọ́wọ́ wọn ni wípé kó pa wọ́n or kí wọ́n fúnra ẹ kó dojú ìjà kọ wọ́n. That was why I took that step. If I didn't do that, that girl would milk us dry. So I had to do what I had to do. I get it. You really tried. I dove my heart for you. Ọ̀gá ni ẹ́, mo gbé fún ẹ. Wo wo wo, jọ fi mí lẹ̀, enough of all that. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ebi ń pa èmi o. Ṣé bí o pa àwọn náà ká lọ fún lunch? Wọ́n Táíwò, sórí kó tó dé, ebi yẹn ń pa mí burúkú burúkú. Ṣùgbọ́n ìgbà tó tẹnu bọ̀rọ̀, ebi yẹn fò lọ ni. Mo ṣáà ń try láti wo ibi tí story yẹn fẹ́ end sí pé ah, níbo lọ̀rọ̀ yìí ń lọ gangan náà, but at this point, mo ti gbọ́ tán, inú mi ti dùn. You did so well. Jẹ́ á lọ jẹun. That reminds me, ṣé mo tiẹ̀ sọ fún ẹ pé Bọ̀dà Kazeem fẹ́ marry? Kazeem, Bọ̀dà Kazeem ò ní ẹ. Ah, Bọ̀dà Kazeem Cosmos tàbẹ́kúta. Oh, little cousin àwọn ọmọ mi sí. Eh, Táíwò, Azal, níbo ni connectivity yẹn ti wá? Níbo lẹ ti pàdé? Bó ṣe ń bi mi nìyẹn o. Mo máa kàn rí message wọn nínú DM mi lórí Facebook mà ní. Mo ti gbàgbé. Social media platform yẹn làwọn village people máa ń wà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lèmi náà máa ń lọ bẹ̀ẹ́. Ó yá, jẹ́ á lọ jẹun. Ó yá, ó yá, no, jẹ́ á lọ jẹun.
Tèmídùn. Mo mọ̀ pé mo ò tó ẹni tó yẹ kó tiẹ̀ dúró síwájú ẹ̀ débi pé màá máa pe orúkọ ẹ̀. Mo mọ̀ kó máa le fún ẹ láti dáríjì mi. But máa bẹ̀ ẹ́ náà ni. You've been a good woman. You stood by me through everything. Obìnrin dáadáa ni ẹ́. Obìnrin tó fi ń tọrọ ni ẹ́. Obìnrin alálùbáríkà ni ẹ́. Obìnrin tí ó yẹ kéèyàn máa fi yangàn. I was very stupid. I was weak. But máa bẹ̀ náà ni kó dáríjì mi. Kò síbi tó fẹ́ tì mí sí. And I'm promising you right now pé irú ẹ̀ ò tún ṣọmọ lọ́wọ́ mi mọ́. Jọ̀ọ́, dáríjì mi. Jọ̀ọ́. Jọ̀ọ́, dọ̀bálẹ̀ mo wà. Dọ̀bálẹ̀ mo wà. Tèmídùn, foríjì mi.
But not because you deserve it. Because I also want peace for myself. And don't get it twisted. Torí mo dáríjì ò mean pé mo kàn máa gbàgbé gbogbo nǹkan tó fojú mi rí. Motayo, you broke the trust I had in you. You break me to pieces. You shattered us. I don't even know how to go about this. I don't know how to get all of this off my head and my mind. But I need to tell you this. You will have to fight for this marriage again. And it starts now till the end of our time.
I will. I'll do everything to make this work. I'll always do right by you. Thank you. Thank you. Jọ̀ọ́. Má bínú. Tèmídùn, it's okay. Jọ̀ọ́. Jọ̀ọ́. Má bínú.
I know I have wronged you, but please forgive me.
Hello?
Oh,
Yeah, who is this?
It's an unimaginable heart.
Excuse me?
But you can still find a place in your heart.
Who is this? Which Sonia?
To forgive me.
Hey, ìwọ ọmọ yìí, ó ṣe ya létí lápá náà. Ó ń wá mi o. Ó dẹ̀ máa rí mi wò bí ìran. Lọ bèrè mi dáadáa, wọ́n á sọ irú èèyàn tí mo jẹ́ fún ẹ. Kí ni dáadáa ẹ fẹ́ dà? Kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi gangan ná? Hello? Hello? Ah, this baby's testing me. Okay. So, ah.
Olórí burúkú lọmọbìnrin yìí o. Ah ah. Ẹ wo bó ṣe já gbogbo rọ́ mi, bó ṣe já gbogbo scale. Ẹ ó kàn dẹ̀ sọ with confidence pé mi ò lóyún fọ́kọ òun, ọkọ òun ò lè ṣe. Ah, just imagine. Ah, eléyìí ti já o. Ah, ó dẹ̀ dùn mí ṣá, 'cause mo rí nǹkan gbà dáadáa lọ́wọ́ àwọn people yìí, man. Ẹ ó kàn dẹ̀ já gbogbo ẹ̀. Ah, ọkọ òun ò lè ṣe kẹ̀. Ẹ̀ẹ́n, mẹ́wàá ṣẹlẹ̀ o. Anyway, jẹ́ kí n gbàgbé gbogbo àwọn ilé ìsìn. Jẹ́ move on to the next client. Next maga tó máa máa sanwó mi. Surest plug tó máa máa sanwó mi. Let's go there.
Ọ̀rọ̀ lè ṣe ní bákan náà, àmọ́ kò lè dùn ní.
Yep.
Mo ti dé bò.
Má gbé.
Àbí?
That's the best.
Okay.
Baby.
Ṣé bíbá yìí ni àbí? Ṣé bíbá yìí láti fẹ́ mú second?
Come, it's okay. Má worry.
Joshua máa gbé second batch yẹn wá.
Èwo ni bàrùn mi tó sọra ẹ̀dẹ́lẹ́rù?
Oh.
Ajínigbó dọkọ ẹni.
Yes.
Àmọ́ kádàrá wọn ò jọra wọn. Ibi tí táyé ti gbé yàn pín. Ọmọ kan ìdè kò yọrí níbẹ̀ o. Ìpín àbáwáyé yàtọ̀tọ̀, kádàrá wa ò jọra wọn. Ẹ má má fi run mú ohun tẹ́ ẹ ò ní jẹ. Ìjẹ tí ẹ ń jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Àdágunró, dágunró yóò ṣe jẹ. Jẹ́jẹ́ ni mo jókòó, kì í jẹ̀bi ọ̀run.
Oh, baby. Ah, ah. How are you? Ó ti padà jí. I mean, ìgbà tí mo rí pé ó rẹ̀ gan, torí ẹ̀ ni mo ṣe decide láti lọ dress up pé tí n bá dẹ̀ ti ṣetán, mo máa wá jí ẹ. How are you?
What the hell?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni mo ṣe ń bí báyìí?
Kí ló ń ṣe níbí? Kí ló yẹ kó máa ṣe níbí? Kí ló rò pé ó ń ṣe níbí?
I mean, kí ni mo ń ṣe lórí bẹ́ẹ̀dì ẹ̀? I mean your bedroom. Yes, kí ni mo ń ṣe ń bí?
Okay, just let's take it slow. Jẹ́ kí n bi ẹ́, kí ni ọkùnrin àti obìnrin máa ń ṣe nínú?
Okay, the only thing tí mo lè rántí sí pé, if I could remember, mo rántí pé mo help ẹ débi báyìí ni, yes. So báwo ni help ṣe dórí bedroom?
Okay, let me break it down and explain it to you since just ó fẹ́ máa stress me. You helped me, of course, and ìgbà tá a dẹ̀ délé, you decided to come sleep in my bedroom. A dẹ̀ ṣe kinní tí ọkùnrin àti obìnrin máa jọ ń ṣe, and jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, ó gbádùn mi. Èmi náà dẹ̀ gbádùn ẹ o. I mean.
Mo gbádùn ẹ, kí ló ń sọ lẹ́nu tí ó dùn lẹ́nu ẹ̀? Mo gbádùn ẹ as wait. You drugged me.
What are you saying?
Yes, you drugged me, right?
I don't know what you're talking about.
Okay, it's fine. Where is my trouser? Where is my boxer? Aṣọ mi. Boxer mi.
Baby, you need to calm down.
Ah, baby, don't call me baby.
Stop. Má gbéra ẹlẹ́mìí sókè. So, mo notice pé aṣọ yẹn ti dẹ̀tí. In fact, laundry guy mi, I had to call him very early in the morning. Mi ò ń pè bẹ́ẹ̀ yẹn. Ó sáré wá kó láti lọ fọ̀. Kò ní pẹ́ kó dé o.
Kí ni mo gbọ́ tó sọ sí? Káṣọ mi fún dry cleaner.
Má worry, ṣùgbọ́n kò ní pẹ́ kó dé.
Tell me, are you out of your mind? Ṣé o mọ̀ nǹkan tó ń sọ? Ṣé o gbọ́ nǹkan tó ń sọ? Okay, it's fine. Okay, ìgbà wo ló máa káṣọ mi dé?
Má worry, kò ní pẹ́ kó dé o. Don't just Make yourself feel comfortable.
Okay. Car key mi ńkọ́? Where is my car key?
Oh, car key, right? Mo máa need láti bá ìpè mechanic mi. Yes, actually, lánàá bá ṣe ń bọ̀, mo notice pé mọ́tò yẹn ń jerk. So mi ò dẹ̀ fẹ́ situation tó máa wá kúrò bí sí. Ó máa tún máa lọ drive mọ́tò yẹn wá lọ máa jerk. But I'll call my mechanic. He's gonna bring it. Ó yẹ kó ti fix it tán.
Hold on, kó tó pe Aliu. I mean my car, mọ́tò tí mo fi help ẹ̀ dé ibà kì í ṣe mọ́tò ẹ̀, mọ́tò mi.
Okay, jẹ́ kí n bá pè Aliu. Let me know the situation of things. Ṣó ti gbọ́?
As how? No, tell me. As how? Oh my goodness. Ó ti ń jẹun sí ẹ lórí ni, ṣó ti ń ya wèrè ni? Ṣé lórí burúkú ni ẹ ni? Kí ló dé tó kò fẹ́ dá ilé ayé mi láàmú? Kí ló dé pé kí ni o fẹ́ derive nínú pé kò máa ní mí lára, kó máa fòró ẹ̀mí mi báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Bó bá ṣe ríra wa lánàá, èmi ò mọ̀ pé ras tó báyìí o. Ah, tí bá mọ̀ pé ras tó báyìí, mi ní jẹ́ kó wá sílé mi. I mean, báwo ló ṣe máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ burúkú yẹn jáde lẹ́nu ẹ̀? You're too cute for that. Ah, èwo wá ní gbágbára lẹ́nà? Ah, èwo wá ní Sean Bruce Lee tó ń lò lé mi lórí? O ò lo gbogbo eléyìí lé mi lórí nígbà tó ń gbádùn gbogbo ẹ̀, tó ń wọlé, tó ń jáde. O ò mọ̀ gbà yẹn. Anyway, wọ́n máa bá ikú aṣọ ẹ̀ wá. So for the meantime, fi duvet bora. And mind you, mo ní visitor ní sitting room. Kó má lọ bá jáde ní obìnrin ni o. A lè ṣe. Anyway, I'll see you, mo ń bọ̀.
Àlàyé mi màá rẹ́ anybody bẹ́ẹ̀.
Alpha.
Mi rẹ́ anything. Everywhere ni mo ṣe mi rẹ́ anything.
Ó dẹ̀ sure? Ó dá ẹ lójú?
Ajé.
Mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ ká fún ọ souvenir kọ́ mọ́ pa débi.
Ọ̀yá náà. Kò sí wàhálà náà. Àlàyé. Àlàyé.
Hello? Àti wá location yẹn. Kò sílé rárá, a máa ti paroko dé. Ẹ àwọn kan máa wà ládùúgbò, àwọn máa survey àdúgbò. Ó máa jẹ́ ilẹ̀ bàbá, kò sí wèrè. Alpha. Movement.
Ah, ah. Ẹ dúró náà, kí ni gbogbo eléyìí? Bí mo ṣe filé sílẹ̀ kọ́ ni mo ṣe bá. Ta ló lè dánrùn kan báyìí wò? Ẹ ti ń ṣe tipẹ́ o. Ẹ come out now. Come out. Ẹ ti ń ṣe tipẹ́. Eléyìí lẹ máa fi ṣàṣemọ́. Come out now. Ká wá fèsì mi. Yes. Kí ló dé tó ń pè mí? Ṣé o ti send owó yẹn? Because mi ò tí rí alert lórí fóònù mi. Ha! Ha! Ṣé mi ò ti lọ gun kọjá ewé báyìí? Ha ha! I've toyed with the wrong person. Kí ni mo fẹ́ ṣe báyìí? I mean, èèyàn tó ní mind láti ṣerú nǹkan báyìí sílé tí mò ń gbé. Ó ready láti pa mí nìyẹn. Ah!
Kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀. I have to leave this place. I have to leave this place. Ẹ gbà mí.
If you ever come across them, you better run for your life. Run, run, run away. You better run for your life. Run for your life. Oh. You better say the truth. Say the truth. Oh.
Ìwọ ni mo rí wẹ́rẹ́ yìí. Níwọ̀ tó jẹ́ pé kí n pè ẹ́ gan, agídí ló fi ń gbé kọ́ mi. Mo wà very sure pé lè tó wá owó ló gbé wá fún mi, àbí?
Ẹ wò, ẹ fi gbogbo yẹn lẹ̀ o. Wàhálà ti wà.
Wàhálà wà?
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
It's a long story. Nǹkan tí mo máa máa ṣàlàyé fún yín later ni. But for now, the most important thing is kí n fi ara pamọ́ sọ́dọ̀ yín.
Ẹ ò fẹ́ farapamọ́ síbi yẹn ń ṣe problem. But kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ẹ trust me now. Mo máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n kàn farapamọ́ sí ọ̀dọ̀ yín for the time being.
Okay, yẹn ò ṣe problem. You can actually stay here.
All right.
Ilé ni ilé ẹ̀ náà.
Thank you. Ẹ ṣé.
Wàá ṣáà sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, right?
Màá sọ fún yín. Ẹ jẹ́ kí n settle down, kí n tiẹ̀ kọ́kọ́ catch breath mi. Màá ṣàlàyé everything fún yín.
So eléyìí tó tiẹ̀ ti dé, ó máa wọlé for now because mo ní container kan tó ń bọ̀, mo dẹ̀ máa ní ìdá tí offload ẹrù tó wà nínú ẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ tí rí.
Tó bá lọ tán.
Ṣé bẹ́ẹ̀ ṣe wá?
Gẹ́gẹ́ gbogbo obìnrin yẹn jàre.
Ṣó ṣáà fine?
Kó rẹ wọlé lọ́tọ̀.
Ṣé ọ̀yẹ́ ṣáà fine?
Tí bá Ọmọ mi ń jẹ̀ṣà.
Ẹ dẹ̀ máa lo Ẹ máa lo protection ni o.
Ìwọ má worry, ìwọ má worry pẹ̀lú ẹ̀.
All right.
All right. Yeah. Yeah, who's there? Oh.
Ah, Adeleke.
Tèmi dùn.
Ah, ò lè change.
Kí ni mo ṣe?
Eh, èèyàn á pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́ títí, ò ní pick calls. O ò tún ní deem ẹ̀ fit láti pè padà, wàá wá máa pè at your own convenient time. Who does that?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Tèmi dùn. Ṣó ṣe mọ̀ mí ni? Ó ṣe mọ̀ mí náà, ó mọ̀ pé wà kan ṣo tí mo ní náà nìyẹn. Ó dẹ̀ máa máa gbà mí bẹ́ẹ̀ náà ni.
Yes, ká máa gbàgbàkúgbà.
Ìgbàkúgbà kọ́, baby.
What's that?
Nígbà tí mo ní ìdẹ́sí báyìí, ṣé mo pè ẹ́?
Stop it,
I don't like ẹ̀ náà tí mo pè ẹ́.
Kò máa convenient fún mi bẹ́ẹ̀ náà. Mi kò fẹ́ disappoint ẹni for real.
But you're here. Ó ti miss daddy.
Says who? I miss you too. Oh, Adeleke. Oh, Adeleke.
Ah, ah. Ojú mi ò lè tàn mí jẹ. Mo mọ nǹkan tí mo rí. Òun ni now. Ah, ṣé mo fẹ́ ṣì mọ́ ni? Of course òun ni. Ah, ah. Mẹ́wàá máa ṣẹlẹ̀. Okay. Òun ni. Òun náà ni.
Ah, ó tiẹ̀ jẹ́ ká lè jù mí lọ tán kó tó di pé wọ́n máa jáde síta.
Ah, èmi náà rí i pé ó ti bọ́ta, òun ló jẹ́ kí n jáde. Ẹ̀gbọ́n, mo ní question kan fún yín. Lady tó bọ́ta nísìn, báwo ni ẹ ṣe jọ rìn pàdé ara yín? Báwo ló ṣe jẹ́ sí yín?
Ah, irú question wo ló ń béèrè? Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan náà, mo ní pé container nìkan ń bọ̀ tí mo fẹ́ offload. Wá tún béèrè pé báwo ló yẹ jẹ́. Of course she's my babe.
Your babe?
Yes.
Ah, okay. Mo ní láti mọ in total information mi. I need you to break it down Bẹ́ẹ̀ ṣe pàdé, bẹ́ẹ̀ ṣe mọra yín, bẹ́ẹ̀ ṣe dé stage tẹ́ wà yìí. I need to hear all of it from you.
Wait, like this is getting too personal. What's going on? Ṣé o mọ̀ rí ni?
Bẹ́ẹ̀ni, mo mọ̀ dáadáa. In fact, mo mọ̀ bẹ́ẹ̀ ni mo wò. So you tell me, what's up? How far with her?
No, no, no. You tell me. Níbo ni wọ́n ti mọ̀?
Ẹ mọ̀ pé mi, mo máa farabalẹ̀ ṣàlàyé fún yín ni. I just want to know what is the connection between the both of you.
Well, anyways, ẹ̀jẹ̀ mi ni wọ́, so mi dẹ̀ lè fi nǹkan pamọ́ fún ẹ. Actually, she's my ex, like for a very long time. Ó ti pẹ́ gan. Yeah, but now she's just ex with benefit.
Tí n bá gbọ́ yín dáadáa, she's your ex with benefit.
Yeah.
Wow. Okay, in that case, èmi àti yín á lọ́rọ̀.
Like?
About her, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
No, like, okay, baba, just that's all, baba.
Yeah.
Come. Máa bọ̀.
Ṣé o máa padà kó sí mi lọ́wọ́? Yeah.
Hello? Ta ló ń sọ̀rọ̀? Joe, how can I help you? What exactly do you want? Hey, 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 listen. Listen good and listen carefully. La etí inú ẹ sílẹ̀ kí tòde náà lè gbọ́. Enough of all this nonsense. Jẹ́ kí n sọ fún ẹ, mo yá wèrè gan o. Dídákẹ́ mi dẹ̀kẹ̀rẹ́ kò ń ṣe pé mò ń bẹ̀rù tàbí kò ń ṣe ti ojú. Ṣùgbọ́n mo feel pé a lè sort ẹ̀ amicably ni. But at this point, màá jẹ́ kó yé ẹ wípé many many wèrè wà nílẹ̀. Màá gbé lọ́jà sí ẹ̀gbẹ́ kan. Màá wá fèsì ẹ pẹ̀lú street OT. Màá fi ẹ́ lákàlàkà. Màá jẹ́ kí Nàìjíríà yìí kó gbóná mú ẹ. Lẹ́yìn tí bá wá deal pẹ̀lú ẹ̀ tán ní streetwise, màá ṣẹ̀ wá fà ilé ìjọba lọ́wọ́. Màá jẹ́ kó mọ̀ wípé apààyàn ọ̀dájú ìkà blackmailer òun ni ẹ́. So, bó ló fẹ́ kí n ti rí ₦10 million? Hello, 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 hello. No, no. Ah. Ìyá ogún ọdún ti fẹ́ jò mí. Àwọn pálábá mi ti padà ségi o, ó ségi o, ó ségi o.
Gbogbo àpáta ṣá ni mọ́lá, ẹni ilẹ̀ mọ́ bá ní bàrà o. Ó lè wọ́n bílíkì wọ́n bíyà. Ṣá ni everybody o. Àwọn ẹni, àwọn ẹni tí mo lè ta lè finú tán àwa títí a ò rí o.
Tèmi dùn, báwo ni?
Adeleke, who exactly did you tell about us?
Discuss us. As how? Like, I don't understand. Kò yé mi.
Ẹnìkan pè mí and she's demanding 10 million naira from me. 10 whooping million. And she said if I didn't give her, gbogbo nǹkan tó wà láàárín èmi àti ẹ pátá ló máa tún fún aráyé, tó dẹ̀ máa sọ fún ọkọ mi. That is why I have come to ask you that what did you confide in? What did you call your friend? Who did you tell about us? What did you share this with?
Can you stop? Like, how? As how? I did not. I didn't tell anybody. Látọdún wo? Ṣé kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀lẹ̀ náà? So ìsìn màá mọ̀ pé mo fẹ́ sọ fún anybody àbí mo fẹ́ confide nínú èèyàn kan. How? I did not tell anybody. And you yourself, who did you tell?
Adeleke, etí mélòó ló ń báyọ̀ gbọ́? How could I? It's just between you and I and my twin sister, Rosie. I'm not even proud of it. It's not something I should share.
Irú wàhálà wo ni gbogbo eléyìí báyìí tó lọ? Irú wàhálà wo leléyìí?
I'm devastated. I'm so tired right now. I am weak. I'm devastated. I'm confused. I am weak from inside. I am weak from the inside. I am tired.
Àbí irú wàhálà wo leléyìí báyìí torí Ọlọ́run? Irú wàhálà wo leléyìí? Kí la wá fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe?
Confused.
Àfọwọ́fọ̀nà kì máa ń mọ́wọ́ dúró.
Irú kí ni gbogbo eléyìí again? Kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Níbo lẹ ti rìn pàdé? Báwo ló ṣe mọ̀?
Èmi náà mọ̀, ìmọ̀ bó ṣe mọ̀.
Ó sọ pé Lékè ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí.
Mi ò rò bẹ́ẹ̀. Bí tí ẹ mọ̀.
Let me ask you. Ìgbà tó béèrè lọ́wọ́ Lékè, èsì wo ló fún ẹ?
Ó lóun ò mọ kókó pẹ́. Ó lóun ò mẹ́ni tí mò ń sọ̀rọ̀ pẹ́. In fact, òun gbọ́ tún béèrè lọ́wọ́ mi pé àwọn wo lèmi náà fọ̀rọ̀ lọ, pé ta ni mo sọ fún.
That's not possible. Mi fẹ́ gbàgbọ́. Ìnáwó Kẹ́hìndé, àwa mélòó gan la mọ̀ nípa ọ̀rọ̀ yìí? Àbí ṣé adìyẹ wa máa jẹ fún ara wọn ni? Ṣòfin pé mo lè expose irú nǹkan tó pọ̀ báyìí fún? I mean, I can't even share it with anybody.
Ó ti sú mi náà, ó ti sú mi.
Ọmọ Kẹ́hìndé, o ní láti tẹ̀lé kí n nù dáadáa. Torí ọ̀rọ̀ yìí ò ju àárín àwa mẹ́ta yìí lọ. Èmi fi hàn pé bóyá ó confide nínú èèyàn, ó lè má ṣe deliberately. But you need to ask him. He need to tell you the truth. Because this is not coming from me. Take it easy.
Tèmídùn. Babe. What's up, darling?
I'm fine.
Oh. Mo rí debit alert ₦10 million from our joint savings nísìn.
Oh. My bad. Mo sáré lónìí.
Okay. Ìwọ ló lò ó?
Yeah.
Okay. Kàn ní kí n bí ẹ náà ni.
Okay.
But babe, Is everything alright?
Yes, dear. Yeah, sure. Everything is fine.
Because mo ti ń observe ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, there's something strange about you. I don't understand.
No. I'm fine. I'm very well. It's just workload. Ṣùgbọ́n ṣé yẹn pọ̀ lọ́rùn mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Okay, pẹ̀lẹ́.
Yeah, thank you.
Àbò fẹ́ lọ fún vacation?
I would say no.
Torí àwọn files tó wà wájú mi sìn, they are important cases tí mo ní láti attend sí. But bóyá tí bá parí ẹ̀ ṣá.
Well, just take it easy. Tó bá dẹ̀ need help me, don't hesitate to let me know.
I will.
All right, darling.
Okay, then.
Pẹ̀lẹ́ ṣe wọ́n.
Yeah, ṣé gan.
Yeah. Nǹkan tí mo ní kí n bí ẹ náà ni.
Okay, well, thank you.
All right, darling.
Yeah, thank you so much.
Yeah.
Àti ṣe yìí sí. Mo ń wẹ́ni, mo ń wẹ́ni, mo lè finú tán. Mo wá wá títí tí mi ò rí o. Ó ṣe, ó ṣe, ó pọ̀ mi ò rí. Afẹ́fẹ́ ń dààmú olóògì, ó ní ẹ̀fún òde fúnra. Adákẹ́ má mà fọ́, a ò kúkú mọ tẹni tó ń ṣe.
Yeah, hello? 20 million in 24 what? How do you want me to get 20 million in 24 hours? Do you even know what you're talking about? Níbo ló ti fẹ́ kiri? Báwo ló ṣe fẹ́ kí n ṣe? Hello? Hello? She dropped the call. 20 million. 20 million in 24 hours. How do I get 20 million in 24 hours? I am so finished. I am so. How? How? How do I
Àwọn ẹni, àwọn ẹni tí mo lè ta lè finú tán àwa títí a ò rí o. Ìyá ogún ọdún ó ṣe a máa jóni lọ́wọ́, ó ń gbóná fẹ́lifẹ́li.
Nǹkan tó sọ nìyẹn. Hey, why is this girl so heartless? So callous, wicked and desperate. 20 million is huge. I mean, níbo ló ti fẹ́ kó ríru owó yẹn?
Èmi náà mọ̀. Mi ò mọ ibi tí mo ti fẹ́ rí. Gbogbo ọ̀rọ̀ yìí sú mi náà ni mo ṣe wá bẹ̀ ẹ́.
Ṣóṣó ń pé Lékè ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí ṣá?
Mo ti béèrè lọ́wọ́ ẹ̀ couple of times. Nǹkan ẹyọ kan náà ló ń sọ. Ó lóun ò mọ̀ nípa ẹ̀.
Are you sure?
Mo dẹ̀ fẹ́ gbàgbọ́ because ẹni tó wà on my payroll, báwo lòun náà ṣe máa mọ̀ nípa irú nǹkan báyìí? Mi ì fẹ́ believe pé ó mọ̀ nípa ẹ̀.
But 20 million yẹn wá pọ̀.
I know. Ó sú èmi náà. I don't know what to do.
Má ké now. Mọ̀ pé mi ò like máa rí ẹ ní irú condition báyìí.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Girl yìí ò dẹ̀ ready láti stop gbogbo nǹkan tó ń ṣe yìí. She just want to continue getting money from me. I don't know what to do.
Kí la wá fẹ́ ṣe báyìí?
I don't know.
A ní kó má sunkún mọ́, má sunkún. See, it's not about the tears. It's not about you crying. It is about us getting a solution, getting an end to all of this. Kó ṣọ̀rọ̀ ẹkún, kó sunkún látẹ̀ní dọ̀la, ó kò má máa fi affect health ẹ ni. What's the way forward?
I'm tired.
What do we do? Where do we go from here?
Déoyè, mo yọ̀ǹda o.
Kí ló dé?
Ṣẹ́rù ń bá ẹ ni.
Ah, ṣe kò tó kẹ́rù bá mi. Léè tọ́lọ́run ṣe kó mi ọ̀nà tí mo kóra mi sí. Mo yọ̀ǹda o. Ah. Ṣé o? Ah. 20 million naira.
20 million mi báwo?
Dúró náà. Jẹ́ n pe ìyàwó mi náà. Náà máa ṣàánú mi. Hello, babe. What's up, darling? Yeah, mo rí debit ₦20 million nínú joint savings wa. Ìwọ ló lò. Kí ló fi ₦20 million ṣe? Ó máa ṣàlàyé fún mi tí bá délé. Okay.
Rántí ló ní kí n yá òun pé òun kàn fẹ́ sáré fi ṣe business kan ni. Though ó promise me pé òun máa refund pretty soon.
Dúró, Rántí pé ẹ̀ ń pé kò yá òun ní 20 million fẹ́ fi ṣe business.
Yeah.
But Temido, you're not making sense.
I beg your pardon?
Yes, this does not make any sense. Báwo ni twin sister ẹ ṣe máa pè pé kò yá òun ní 20 million? Wàá dẹ̀ fún mẹ́ẹ̀ without my consent? Who does that? The whole ₦20 million.
Did you just say that?
Yes, I just did. Nǹkan tó ṣe ò mọ́pọlọ dání now. Because she's your twin sister, ṣé mi lè ṣerú ẹ̀ ni? A whole ₦20 million, ṣé 220,000 naira ló kó fún ni? O ṣe ò sọ fún mi, ò bùn mí bò ṣe anything. Ah!
Okay. So, òun try láti sọ fún mi nísìnyí pé mi ò ní right láti mú owó nínú joint account wa, but ìwọ ní right láti mú owó nínú joint account wa, right?
Tèmídùn, yes. O ò ní right láti mú owó nínú joint account wa láì sọ fún mi. Yes, fine, joint account ni mo gbà. But this account we're talking about, owó tó wà nù èmi mo ní 80% inú ẹ̀. Yes, 80% tó wà bẹ̀ èmi mo ní. So before you touch it, courtesy demands you ask me, you tell me about it, you seek my consent.
Mọ́táyọ̀, ṣé o realize ẹni tó wà wájú ẹ ṣá?
Ìyàwó mi ni, yeah, mo mọ̀. Ìyàwó mi ló wà wájú mi. Ojú òdùn mi náà, mo rí ẹ̀. Yes, èmi lọ́kọ ẹ̀. But at this point, I'm beginning to question your moves. I don't trust you anymore.
You don't trust me?
Tèmídùn, mi ò trust ẹ mọ́.
Okay, fine.
Yes.
Fine. It's okay. Oh, wow, okay, bẹ́ẹ̀ yẹn. It's nice. Oh, so ìwọ nìkan ló ní right láti yọ owó nínú joint account wa kó fi clear mess yẹ. But èmi ò ní right láti yọ owó nínú joint account wa láti fi clear mess.
Kí ló sọ sí?
Excuse me.
Tèmídùn. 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 What mess are you talking about? I'm talking to you. What mess are you talking about? Eh? Mess to the for opening. I'm sorry. What mess are you talking about? I'm talking to you. Tèmídùn, what mess are you talking about? Eh? Hello? Sonia. Kí ló dà wá àti àwọn mi papọ̀? Tèmi, kí ló wà láàrin wa àti Sonia? Eh?
Wà láàrin wa àti Sonia? Eh? What mess are you trying to clean? Mess wo ló fẹ́ clean? Tèmi, I'm talking to you.
I wish I could give you my pain. Èmi ni mo mọ bó ṣe ń ṣe mí, ẹ̀dùn ọkàn mi ò, èmi ló yẹ. Mo ti dọ́kọ̀ délé dání mọ́, mo dé fìlà pàpín.
Mo ń bọ̀ ẹ́. Start talking.
You can never run away from your shadow.
I am sorry.
You've been saying this. Now just talk. Àkọ́kọ́ náà, what mess are you trying to clean?
Ọmọ ìrọ̀lẹ́ ayé ni wọ́n. Wọn ò lépo lójú.
Ẹ̀kejì, kí ló wà láàrin wa àti Sonia?
I'll say everything. I promise I'll tell you the truth. Ó rántí ìgbà tèmi àti ẹ̀ tá fẹ́ra wá kó tó di pé ó propose sí mi. Ṣó rántí pé a ṣe series of tests and fertility test wà lára àwọn nǹkan tá a ṣe. So ìgbà tí result yẹn jáde ní rántí wọ́n pè mí lórí fóònù pé kí n yọjú sóhun lọ́fíìsì.
Ìjìrẹ́, kí ló dé? Why do you ask me to come and meet you here? Mo fi ń pé kò send result yẹn sínú mail mi ni. What's going on? Ọmọ Kẹ́hìndé, I'm afraid. Eléyìí ò ń ṣe nǹkan tí mo lè send sínú mail ẹ̀. Why? Kí ló dé? Ṣé did anything go wrong? Are we compatible? Can I go on with the marriage? Actually, you are very okay. But Motayo is not okay. What happened? Okay. Nínú test tí mo ṣe fún yín, analysis tó jáde ni wípé Mọ́táyọ̀ ní azoospermia. Azo what? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? It's a condition where the men's semen doesn't have a sperm. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àìsàn ni, and oríṣiríṣi nǹkan ló máa ń fà á. Ìgbà míì bóyá bí long term infection tí ọkùnrin ò treat dáadáa, and ìgbà míì it could be hormonal imbalance, and sometimes it could be due to surgery, and ìgbà míì gan ó máa ń jẹ́ genetic disorder. And nǹkan tó ṣẹlẹ̀ ni pé títí Ọmọ́táyọ̀ yìí ó wà non-obstructive, so it is very hard to treat. Tó bá bí mi, máa advice ẹ pé bóyá kò fi Ọmọ́táyọ̀ sílẹ̀, because I mean, irú marriage wo ló fẹ́ go into tí ò ní lè ṣàbíamọ́ ń bẹ̀? Come on now, Ejire, don't talk like that. Where do you want me to start from? Bó o mọ̀ pé mi àti Mọ́táyọ̀ a ti ń date ara for the past 4 years. I love him already. Where do you want me to start from? Oh, so omi gbé màá ṣe wá lọ́wọ́ ọkùnrin mi. I will now start afresh. I can't do that. Kenny, hey, ẹni tó ń sọ̀rọ̀ nípa yìí is a typical African guy o. Ẹ máa sí nílùú òyìnbó. Okay, tóun bá buy idea yẹn, táwọn family ẹ̀ ò bá buy yẹn ńkọ́? Ìjìrẹ́, èmi fi hàn pé ojú ti là. I think maybe we should subscribe to surrogacy or IVF. Ṣó mọ̀, a lè get donor sperm. Èmi á dẹ̀ gbé, máa lóyún, máa bímọ, and we start our family. Are you sure about this? That's what I want. Leke was my ex. We broke up because he wanted to go to the UK. It's not as if
Nǹkan tó terrible ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì and couple of years later, I just ran into him. Wọ́n ṣàlàyé fún mi pé wọ́n deport òun ni. So we picked up from where we stopped. And in between, I got pregnant. And àsìkò ìgbà yẹn la plan wedding èmi àti ẹ̀. So mo ní láti sọ fún Rántí pé kó bá mi forge àwọn result kọ̀ọ̀kan. And oyún tí mo ní gbà yẹn was actually Ayọ̀. Lẹ́yìn ìgbà yẹn, oníkálukú dẹ̀ ló ń lo ẹ, mi ò rí kò rí mi àti ẹ̀rí náà pàdé ara wa. But after some years again, mo tún pàdé Lékè. So mo wá rò pé kó má jẹ́ pé Ayọ̀ nìkan ló máa wà lọ́wọ́ mi. Èmi àti ẹ̀ àtúwá súnmọ́ra wa again. Mo rò pé kí n lóyún ẹyọ kan sí, kó má jẹ́ pé ọmọ ẹyọ kan ló máa wà lọ́wọ́ mi. And then I got pregnant again. Ìgbà tí Lékè detect pé mo lóyún, ó pè mí, ó invite mi sọ́dọ̀ ẹ̀.
Adeleke mi ọ̀wọ́n. Kí ló ṣẹlẹ̀? You've just been quiet since. Been keeping to yourself. Mo sọ̀rọ̀ látẹ̀ǹkan, ò dá mi lóhùn. Kí ló dé? Ṣé o miss mi ni?
I think you're using me.
Beg your pardon. How do you mean?
Tèmídùn. Nígbà tèmi àti ẹ pàdé, a jọ ní nǹkan papọ̀. Ó lóyún, ó dẹ̀ sá lọ. Tèmídùn, èmi àti ẹ tún padà pàdé lẹ́lẹ́kejì. A ní nǹkan papọ̀ again. Tèmídùn máa tún sá lọ. I think I'm the father of your child, and I am also responsible for the pregnancy you're carrying right now.
Adeleke. Mo understand fact pé yes, a jọ ní nǹkan papọ̀. Yeah, no doubt. And I enjoyed every bit of it. But pé ìwọ ló lóyún inú mi yẹn, ah, no, you're getting it twisted o. Because obìnrin ló mọ ẹni tí ó fún òun lóyún. Sórí ọkọ.
Don't give me that crap. Do not give me that crap. I want the DNA.
I beg you, I beg you, please forgive me. No DNA needed. Lékè ní bàbá àwọn ọmọ mi méjèèjì. Mo dẹ̀ open up fún, mo dẹ̀ bẹ́, mo ní kó pa mí sílé, kó má pa mí síta. Mo ní kó daṣọ àṣírí bò mí. Motayo, I did all of this because I love you. Motayo, I just don't want to lose you. I want to spend the rest of my life with you. I want to be with you till I grow old. I just had to do what I had to do. I am sorry. I'm so sorry. I'm so sorry. I'm so sorry.
Tèmínú, dúró náà, kò yé mi. Well, my kids are not mine. So, èmi kọ́ ni mo bí Fíkáyọ̀. Wait, Funmi is not my child.
Ha! No. Àbájọ mo sọ náà. Mo délé. Mo sọ fún ìyàwó tèmi pé obìnrin mi lóyún fún mi. Tèmi dùn tèmi mọ̀. Mo mọ̀ nǹkan tó lè ṣe. Instead, she took it lightly. Kò bínú, kò faraya, kò kọ̀ mí sílẹ̀. Ha! So, my kids are not mine.
I'm sorry.
Ah! Ẹ gbà mí! Ah! No! My kids are not mine! Tèmídùn! Tèmídùn! Ìkà mà ni ẹ́! Ah! Mo gbé! Mo gbé! Mo gbé! Dúró. So, èmi kọ́ ni mo bí Fíkáyọ̀. Èmi kọ́ ni mo bí Fúnmi. Ah! You're mean! Ẹ gbà mí! Ah! Ẹ gbà mí! Ẹ gbà mí! Tẹ́mi! My kids are not mine! Ah! No! Ah! Tẹ́mi bá mi o! Àwọn ọmọ mi, àwọn ọmọ mi, Fíkáyọ̀ àti Fúnmi, èmi kọ́ ni mo bí wọn. You're mean! Ìkà ni ẹ́! Ah! Ẹlẹ́dàá mi o! Ẹlẹ́dàá mi o!
Kí ló wá fẹ́ ṣe nísìnyí?
Dé, tí bá ní mo mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo parọ́ fún ẹ ni. I don't know.
Ọkàn obìnrin máa jẹun.
Ó mà ṣe òyìnbó níkà. Kò jágbóòrùn àṣebí o. Ojú máa níkà o. Kò já rínà ráṣebí o. Ẹ fẹ̀jẹ̀ sínú. Ẹ ń tutọ́ funfun síta. Àṣé ni ìjà ọba ní
Ọmọ Kẹ́hìndé, these tears is too much. You can't continue crying like this. Oh, tí ẹ ronú health ẹ ni. Ọ̀rẹ́ kúkọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I mean, bá ṣe máa wá solution sí ló yẹ ká máa lè. No, you beating yourself up. Okay, calm down, calm. Ọmọ́táyọ̀ gan kọ́.
Àti bí ìjẹta ló ti kúrò nílé, mi ò fojú kọ. Mo pé aago ẹ̀ títí títí kò gbé. Ìgbà tó tiẹ̀ dáná kò lọ́mọ rárá, ó ti pa fóònù fún mi.
Okay, Kenny, this is my candid opinion, eh? I will advise you to go upstairs, pick one or two things, then come to my place. At least, kó tiẹ̀ kàn wá fi while away time. Kí gbogbo àwọn ìrònú yẹn kó kúrò lára ẹ̀ for a while. Then, bóyá tó bá dọ́dọ̀ mi, ọkàn á tún balẹ̀ díẹ̀. Then we can strategize. I'm on next thing to do. I can't just leave you like this. Oh, tí ẹ ronú health ẹ ni. Pẹ̀lẹ́.
No,
Sorry, my love. Oh, God. I hate to see her in this condition. I just hate it. I'm not gonna try láti hold her mi ní. This is too emotional for me.
I know I have wronged you, but please.
Hello, Rashidat. Níbo lo wà?
Forgive me.
Oh, okay, good. Mo fẹ́ kó bá mi dáná sílẹ̀. Èmi àti twin sister mi ń bọ̀ nílé ńsìn. Yeah. O lè ṣe vegetable. Yeah. Yeah, do strictly veggies. Gbá àwọn fruits yẹn náà jáde kó peel ẹ̀. Yeah, maybe, yeah, a bit of smoothie. O ṣé.
To forgive me. Báwo ni mo ṣe débí iná? Ọ̀nà wo ni mo gbé gbà? Ibo la bá yàrá já sí? This is a battle. We are in it together. Oh,
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ Kenny. Ṣé o sure pé gbogbo nǹkan tó need ló ti kó pátápátá? Okay. In fact, tó o bá tiẹ̀ kó gbogbo ẹ̀, I still have few things that you can use in the house. But ó dà pé o ní message. Yeah. Má ṣe rẹ̀ léṣe. Hold on, hold on. Má ṣe rẹ̀ léṣe. A máa rí solution sí. Hold. My children! Kí wá lè rí mi? Yẹ́ kí lè rí mi? Ó wálé, ó padà gbé mi o. Mo pàdánù gbogbo ẹ̀. Ṣé àwọn ọmọ mi can they only understand? Taiwo only understand. Àwọn ọmọ mi o.
Iyán ogún ọdún ó ṣe o. A máa jóni lọ́wọ́, ó ń gbóná fẹ́lifẹ́li fẹ́lifẹ́li.
Ẹ̀gbọ́n.
Àbúrò ẹ̀.
It was nice doing business with you.
Can say that again. So, níbo ló wá dà?
Ah, ẹ tún bí mi. Bí mo ṣe wà yìí, mo fẹ́ jápa.
Yeah, I think that's actually a good idea.
Ẹ̀yin kọ́, ṣe mọ̀ pé you cannot stay around this vicinity anymore.
Of course. Ìwọ kọ́kọ́ yára jù mí lọ ni. I was gonna call you today pé we need to do something. Like, we need to just move for now.
I like the fact that we are on the same page.
Always.
Because lady tá à ń sọ̀rọ̀ nípa yìí, lọ́ọ̀yà ni. Kó má wàá lọ da àwa méjèèjì sẹ́wọ̀n.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ká rírun yẹn. Yẹn ò ní ṣẹlẹ̀.
Àmín. Yeah.
So, níbo ló wá ń lọ sí?
I will move everywhere I can. You know, Amy, as what's up girl tí mo jẹ́, ibi tó rí bá gbé mi lọ ni mo máa lọ. But I have to leave this area.
Yeah, that's a good one.
I think even me, I'll be leaving here tomorrow. You know, I just have to wrap up some things.
Wow.
Kí mi náà move.
Aha.
Kí mi náà lọ lay low síbi kan.
Oh yeah now.
But mind you, má gbàgbé o. Always keep in contact. Má pè mí. Tẹ́ni iṣẹ́ mi bá tún yọ, pè mí kó gbé mi débẹ̀. You know your brother is always available.
Ẹ̀gbọ́n. Ah ah, so eléyìí ti dùn mọ́ yín. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ orí pé kò lọ já sí other side.
Iṣẹ́ tọ́lọ́run ti parí lólè jáde kò lè já sí nǹkan kan.
Oh yeah now. Nice doing business with you one more time.
My pleasure. Let's see. We'll do it again. Bad girl.
Till we see you again.
All right, darling.
All right, then take care.
They good, yeah.
Bye.
Bye there.
Jẹ́jẹ́ ni mo jókòó.
Àṣé wọ́n lọ ń bẹ́ńdì ọ̀rọ̀ mi, ìwọ gangan gan lọ ń ṣe mí.
Ìyá lọ́jà gbadá kọ́mọ́gbẹ́nu rẹ̀ ń gbèsè. Bí bẹ́ẹ̀ kọ́, kí ni wọ́n fàṣọ bá gbé ọ́nù jù? Ta ló ṣe àánú yín?
Lẹ́yìn ló ṣe ọ́.
Láìpẹ́ jọjọ, wọ́n jẹ́ ìyá lọ́jà mi.
Dolúpọ̀rọ̀ bí sọ́ba balẹ̀ àpòrá ọ̀yẹ́ mọ̀pọ̀rá.
Ikú ni mò ń wò lójú ọpọ́n yìí. Ìfàjà náà ṣé wọ́n ti dáfà kú fún ọmọ nǹkan ni?
Èmi gangan ni kú.
Ẹ̀yin gan mo sì wá pa. Bí ti bò.
Ó mà ṣe ò bára lé ẹni bá jalè ó ṣe làwọn.
Ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ o.
Dákun, wojú ọbẹ̀ kó o mú ní ọwọ́ tí mo ní. Wọ́n máa gbé tí ó lẹ́nu, ó máa fi rọrí sùn gbogbo ìgbà ní. Dákun, mú un tó dá lọ́jà.
Sẹ́mi pé bẹ́ẹ̀ kí ọmọ ẹranko ò bá bàjẹ́, tínú ọmọ èèyàn ò lè dùn ni.
Mo pé lọ́la. Sọ́kò rí pa aya abalọ́dún wájú rẹ̀ ni. Ó sì à ń gbẹ́gbẹ́ mi lọ báwọn. Sọ́ọ̀mọ́ ló ní kí ni. Lọ́tọ̀ bá tún sánsan owó ẹ̀ sọ̀rọ̀. Ìtí ń bọ̀ lẹ́yìn ó rí i pé yóò dùn tí ó ti fojú kan lọ.
Wọ́n òkè orí tó ṣú dẹ̀dẹ̀ ju ẹ̀sìn rẹ̀ ni.
Irọ́ lọ pa. Sórí yẹn lọ́mọ ò lẹ́yẹ rí. Ó lè ṣẹ̀ṣẹ̀ kábíyèsí. Ẹ̀wọ̀n tí ń tàwọn daṣọ àṣebí òyà lọ́jà. Sẹ́yìn lẹ́rìn ó ní. Kó kúrì òwò wájà o. Torí kò sí tọkàn tí yín bẹ̀.
Ìwọ ìwọ lóhùn agogo. Àbẹ̀wò ọmọ Àṣàbí kò pè ọ́ lónìí, ó yá sáré tètè kó wá jẹ́ mi. Ọ̀gá o. Àṣẹ ló gbà lọ́wọ́ Elédùmarè. Àṣẹ yìí kan náà òun ló fi ń gbàwọ̀ lọ́wọ́ alára. Àṣẹ yìí ló fi ń gbàwọ̀ lọ́wọ́ ajérò. Àṣẹ yìí kan náà òun lèmi Mopélọ́lá fẹ́ gbà lónìí láti fi gba kádàrá Àbẹ̀wò ọmọ Àṣàbí.
Èèwọ̀ imú ni mí, kò sẹ́ni tó lè gba kọ́ńbọ́lọ́ mi. Onígẹ̀gẹ̀ ni mí, kò sẹ́ni tó lè pe ń gbẹ́tọ̀ fún mi. Mo ti wá dé òòṣà tọrọ pọ̀lọpọ̀ mi la fi ń bọ̀ òòṣà.
Èmi náà lọ gba àwọn jàǹdùkú ìní wọ́n bá ń jọ ọ́ kí wọ́n lù ọ́ bí bàrà.
Kò síṣẹ́ mi tó lè máa ṣe tó lè máa fọ̀sán ṣe àfi kí wọ́n sùn wọ́n sí.
Ó jẹ̀bi tó ṣe pé ṣe ló kàn lù ọ́ tó fi àpá sí ọ lórí. Ṣé ló yóò lù ọ́ pa?
Dákun, ta ni ọ? Ṣé wọn sọ fún ọ pé kò mọ̀kànlá ìfẹ́ sí mọ́? Ẹ lù ú. Ẹ jẹ́ káyé rí ó pamọ́ yín lọ.
Èyí ló wá mú mi mọ̀ wípé o ti nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn.
Mo fẹ́ mú kí n fojú ara mi rí báyìí.
Ebi ní pa mọ́nàmọ́ná kù, ebi náà ní ọ̀pọ̀ kù.
Àsákàdì lórúkọ tá à ń pè fa, àrìnkàdì lórúkọ tá à ń pè sọ̀dà.
Níṣẹ́ ni mo ṣe bíbí kí wọ́n kú ń bí ẹ̀ mọ́.
Àjọ kẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò rẹ̀.
Ilẹ̀ o! Ilẹ̀ mọ̀ pé ilẹ̀ o! Sáré tètè kọ́ wá jẹ́ mi. Gbogbo tí n bá ti sọ ní kásẹ̀ máa mú. Ó ti rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ìwọ lẹ́gbẹ̀ẹ́.
Ilẹ̀ ó gbọ́dọ̀ dàbí yọ yọ yọ.
Àbí wọ́n ti gbàgbé pé bá a ṣe bẹ́rù la bọ́mọ ni?
Ní tí mo fẹ́ nu yóò kú láàfin fún mi.
Dájúdájú, ìwọ fúnra rẹ o mọ̀ pé o lẹ́bọ lẹ́rù.
Ọ̀dà.
Kì í jẹ̀bi ọ̀run. Ah, eh, ah, eh, ah, eh, oh, alẹ́ ogun àwítẹ́lẹ̀, ogun àwítẹ́lẹ̀, ìmọ̀ ìparọ́ arọ èyí tó bá gbọ́n ó tó dání. Àgbà òmùwẹ̀ àgbà ìjàkadì, ẹ má má ṣe o. A kì í gbẹ̀rù erin sórí ká má fẹsẹ̀ wá rẹ̀ nísàlẹ̀. Ẹni tó bá mọ̀ sí jẹ́ àmọ̀rò inú ẹ̀ yàn. Aṣòwò alẹ́ kì máa í láṣọ lọ́rùn. Alágbèrè ń gbèrè ayé wọn rè ní. Àfọwọ́fọ̀nà kì máa í mọ́wọ́ dúró. Àti tójébó ló ṣàlọ́wọ́, ó kú bàbá ẹni tí ó bọ̀. Ìran adẹ́tẹ̀ wọn ò máa lè fún wàrà, àmọ́ wọ́n lè dá wàrà sómi. Ayé ẹ má má sàsùn para, ẹni ṣòwò ọṣẹ wọn kì máa yí pọ́n wọn lá. Bó bá dẹ̀ pọ́n wọn lá, á rí ohun tójú ẹ̀ á rí. Ẹni fàyà sílé tó yan àlè láàyò. Ẹni tó torí afẹ́ ayé sọ́ra ẹnu bí òkò. Ohun ojú ẹ̀ bá rí kó yára faramọ́. Kó yára tètè yára faramọ́. Ee, ah, eh. Ah, eh. Aye, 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 aye. Ó àlè. Ogun àwítẹ́lẹ̀, ohun a bá sọ fún ni tẹ́lẹ̀. Èèmọ̀ ìparọ́ o. Arọ èyí tó bá gbọ́n nìyẹn. Àwífún ni àgbà òmùwẹ̀ nìyẹn.